Kí n tó sọ nǹkan kan, ẹ kọ́kọ́ wo kinní iná.
Adífáforí orí ń bẹ lógbèré òun nìkan ṣoṣo kì í
Ẹni tí ò lè dání mú.
Ilé olóògùn, akíkanjú tó bá lóògùn ní pètè ogun. Ẹ káàbọ̀ sílé ológun.
Ah, three gbòòsà for Fẹ́mi Adébáyọ̀, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Lateef Adédìméjì, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Bùkúnmi Olúwaṣínà, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Ìtẹ̀lẹ̀ the icon, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Ọdúnládé Adékọ́lá, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Fathia Balogun, gbòòsà, gbòòsà, gbòòsà. Now, three gbòòsà for Tọ́pẹ́ Adébáyọ̀, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà for Adébáyọ̀ Tìjání, gbòòsà, gbòòsà, gbòòsà. Three gbòòsà fún gbogbo àwọn crew àti gbogbo àwọn tó kópa nínú fíìmù Jagunjagun, gbòòsà, gbòòsà, gbòòsà. Wow, fantastic, fantastic! Iṣẹ́ tíátà ti ń débi tá a fẹ́ kó dé báyìí. Iṣẹ́ tíátà Yorùbá, ó ti ń débi tá a fẹ́ kó dé. Iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá, ó ti bẹ̀rẹ̀ sí ní gba ipò ẹ̀ padà báyìí. Ó dẹ̀ ti ń wà níbi tó yẹ kó wà gan-an, ìyẹn ibi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìtàn fíìmù, sinimá àbí iṣẹ́ tíátà ní Nàìjíríà. Inú mi really dùn gan lónìí. Mo wo Jagunjagun látọwọ́ Fẹ́mi Adébáyọ̀, ọmọ ọ̀gá Bello. In fact, I am highly impressed. Inú mi dùn gan-an ni. Tí n bá sọ wípé iná ń jó lórí omi, ẹni kí n gbìyànjú kí n kérú ẹ̀ wá. Ẹ rí wípé láti bẹ̀rẹ̀, mo ní iṣẹ́ tíátà Yorùbá, ó ti ń débi tá a fẹ́ kó dé gangan báyìí. Ṣe ló dàbí ẹni wípé àwọn kan ti ń raise standard yẹn tẹ́lẹ̀. Pẹ̀lú eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ wá ṣe yìí, ó tún ti wá raise standard yẹn more ju ti tẹ́lẹ̀ lọ. Gone are the days tí wàá kàn wo movie Yorùbá tó kàn máa pòṣé. Ó ti ń lọ, ó ti ń di àfìsẹ́yìn báyìí tẹ́gun aláré ń fiṣọ lóde Ọ̀yọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ rí wípé level tí Fẹ́mi Adébáyọ̀ àtàwọn kan tí wọ́n ti raise movie production, especially títí Yorùbá, level tí wọ́n ti raise ẹ̀ sínsìn, ó máa bẹ̀rẹ̀ sí ní ba ọ̀pọ̀lọpọ̀ àwọn producers míì lẹ́rù láti ṣe fíìmù gbàǹtú ẹ̀yọ̀. Ẹ rí wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iṣẹ́ tíátà ní Nàìjíríà, ọ̀dọ̀ wa ń bí náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn bàbá wa Hubert Ògúndé ni wọ́n pilẹ̀, àwọn Kọ́lá Ògúnmọ́lá, àwọn Dúró Ládìpọ̀, àwọn Ìṣọ̀lá Ògúnṣọlá Èṣó Pẹpẹ, àwọn Adé Afọláyan Adelove, àwọn Moses Adéjùmọ̀ Bàbá Sàlá, àwọn bíi Moses Omilani Eégúnlétí, àwọn bíi Jimoh Aliu, àwọn bàbá wa Akin Ògúngbè àtọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti sùn nínú Olúwa àtàwọn tó ṣì wà, tó jẹ́ wípé àwọn ni wọ́n pilẹ̀ ohun tá a lè pè ní ọ̀rọ̀ tíátà tàbí sinimá ní Nàìjíríà. Ẹ rí i pé látọ̀dọ̀ wa ń bì í ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tó tó stage kan, àwọn tó lóyìnbó yẹn wọ́n ti gba ipò yẹn mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n nísìnyìí, pẹ̀lú nǹkan tèmi ń rí yìí o, tí àwọn producers wa tí wọn ò bá relent, tí wọ́n bá follow standard yìí, tí wọ́n follow trend yìí, ẹ rí wípé ká tó dijú ká tó là, in fact, movie tí wọ́n produce nílẹ̀ Yorùbá wa ń bì á fẹ́ẹ̀ máa lè compete pẹ̀lú tàwọn ti Amẹ́ríkà, pẹ̀lú tàwọn China, pẹ̀lú tàwọn Korea, pẹ̀lú tàwọn India. Àwọn kan ló dẹ̀ yẹ ká tún kíkú oríire wípé ohun tí wọ́n ti ń jà fún tipẹ́tipẹ́, Ohun tí wọ́n ti ń pè fún tipẹ́tipẹ́ nípa movie production ní Nàìjíríà, ó ti ń wá fẹ́ di mímú ṣẹ báyìí. Àwọn wo ló yẹ ká kí kú oríire yẹn? Àwọn bíi Mainframe Productions, Òpómúléró, tó jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwọn ti máa ń ṣe àwọn movie tó nítumọ̀. Ta ló tún yẹ ká kí kú oríire? Ó tún yẹ ká kí Kúnlé Afọláyan, ọmọ Adelove. Ó yẹ ká kí òun náà kú oríire, torí pé tẹ́ ẹ bá wò ó, ẹ rí wípé òun náà ti ń ṣe fíìmù tó jẹ́ standard láti ọdún púpọ̀ sẹ́yìn, tí wọ́n dẹ̀ ń lo àwọn movies tí wọ́n ń ṣe yẹn, wọ́n fi ń pe àwọn tó kù níjà wípé ẹ jẹ́ ká kúrò nínú substandard movies tá à ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe fíìmù èyí tó ní level, tó lè compete pẹ̀lú tàwọn tòkè òkun. Nígbà tí irú àwọn Mainframe Productions, tí irú Kúnlé Afọláyan tí wọ́n ti wà lẹ́nu ẹ̀, ìgbà tó tó stage kan, Fúnkẹ́ Akíndélé náà, òun náà tún join wọn, wọ́n tún raise kìíní yẹn díẹ̀. Tóyìn Abraham Ajéyẹmí, mọ́mí rẹ̀, òun náà tún join wọn pẹ̀lú movie bíi The Ghost and the Tout, tó fi wá dórí Ìjàkùmọ̀. Fúnkẹ́ Akíndélé náà, ẹ wo Battle on the Buka Street tóun náà ṣe, ẹ rí wípé standard movie ni. Nísìnyí, ẹ wá lọ wo nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, ẹ lọ wo nǹkan tí ọmọ Ọ̀gá Bello ṣe. Nígbà tí mo ti ń rí trailer movie yẹn, mo ti ń wò pé, "Ah ah, no, this is a movie I would like to watch." Mo dẹ̀ ti ń dúró dè é látijọ́ yìí, but unfortunately, August 10 tí wọ́n release ẹ̀ sí Netflix yẹn, ó jẹ́ ọjọ́ tí mo busy púpọ̀, mi ò ráyè wò. Mi ò ráyè wò náà níjọ́ kejì, ìjọ́ kẹta, àfi òní yìí tí mo wò pé jẹ́ kí n wo movie yìí. Mo wò ó ní Netflix, orí mi dẹ̀ ń dìde báyìí wípé ṣé movie tán ṣe ní Nàìjíríà rẹ̀? At a point, mo ń wò pé àbí wọ́n lọ pé ẹnìkan láti Korea láti wá bá wọn direct ẹ̀ ni, torí kò fẹ́ẹ̀ yàtọ̀ sí àwọn Korean movies tá a máa ń wò yẹn. Bí wọ́n ṣe ń jà nínú àwọn Korean movies yẹn, àwọn Chinese movies yẹn, bẹ́ẹ̀ gangan náà ni. But mo wá rí wípé Tọ́pẹ́ Adébáyọ̀, àbúrò Fẹ́mi Adébáyọ̀, ọmọ Ọ̀gá Bello, ló direct ẹ̀ pẹ̀lú Adébáyọ̀ Tìjání. I was so amazed. If somebody had told me wípé Tọ́pẹ́ Adébáyọ̀ could direct a movie of that standard tó dẹ̀ nítumọ̀, màá sọ pé irọ́ ni. Or if somebody had told me pé Adébáyọ̀ Tìjání could direct such a movie, màá ní kẹ́niyẹn tutọ́ ẹ̀ dànù. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo wò nínú Jagunjagun Fẹ́mi Adébáyọ̀ yẹn, no, please give it to the guy, give it to him, because ó really deserve it, ó really deserve it. He wrote the story, according to the caption tí mo kà. He wrote the story, he produced it. Tọ́pẹ́ Adébáyọ̀ and Adébáyọ̀ Tìjání directed it. Lóríṣiríṣi ọ̀nà ni movie yẹn ló fi jẹ́ standard. The storyline is perfect, because láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, you can hardly tell wípé ibi tó máa yọrí sí ni, tàbí wípé à lẹ́yìn báyìí ó yẹ kó lọ báyìí. No, most times mo kàn ń guess wrong ni. So the story is perfect, 100%. Story yẹn perfect, ó dẹ̀ dùn. Technical aspect of the movie náà, ó wà okay, ó perfect. Gbogbo àwọn equipment tí wọ́n lò, gbogbo ẹ̀ ló wà okay. Gbogbo àwọn tó kópa nínú movie yẹn, in one capacity or the other, gbogbo wọn pátá ni wọ́n try. Fantastic. Wọ́n really gbìyànjú gan. Tá a bá rí nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ. Aṣáà ń rí lè tí ò dáa, à ń sọ, à ń condemn ẹ̀, but tá a bá rí lè tó dáa, ẹ jẹ́ ká sọ. Movie Jagunjagun, if you are yet to watch it, I can confidently tell you pé you are just missing out. Just go to Netflix, wo movie yẹn ń bẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni gbogbo nǹkan tí mo sọ yìí, ìwọ náà ṣe fídíò míì kó o fi counter ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ti ń wò ó, tí mò ń rí report tí wọ́n ń fún, tó ń rate movie yẹn, wọ́n rate ẹ̀ high, and I can confidently tell you, kò sí movie kan tó arrest mind mi látọjọ́ tí mo ti ń wo Yorùbá movie tó Jagunjagun yìí, for a lot of reasons, torí àìmọye kò ṣẹlẹ̀ rí ló ti ṣẹlẹ̀ nínú movie yẹn. And we should also thank God for Ọdúnládé Adékọ́lá, because Òrìṣà náà wà ní cinema nsìn, and I want to believe, I'm yet to watch Òrìṣà, but I want to believe that Òrìṣà is also of the same standard like this Jagunjagun. Tí ẹ bá dẹ̀ wo náà, tá a bá ní ká sọ, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, àwọn méjèèjì, Ọlọ́run ń gbà fún wọn lọ́wọ́lọ́wọ́ yìí. So wọ́n ti raise standard yẹn. Ẹ pàtẹ́wọ́ fún Fẹ́mi Adébáyọ̀ lórí Jagunjagun yìí o. Ẹ pàtẹ́wọ́ fún Fẹ́mi Adébáyọ̀. And Òrìṣà látọwọ́ Ọdúnládé Adékọ́lá náà, even bí mi ò tí ì wò trailer ẹ̀ tí mo wò náà, mo mọ̀ wípé it is also going to be a fantastic one. So this is a challenge fún gbogbo àwọn producers wa ní movie industry Yorùbá, although mo mọ̀ wípé gbogbo wa kọ́ la máa lè afford movie irú ẹ̀, because movie yẹn, owó tí wọ́n ná lórí ẹ̀ á máa lọ, in fact, millions of naira ni. So if I am to rate Jagunjagun as a movie out of 10, Ọlọ́run nìkan ṣo ló perfect tá a lè sọ wípé ó lè gba 10 10, but out of 10, Jagunjagun, màá rate Jagunjagun ní 9 over 10. Màá rate movie yẹn ní 9 over 10. It is a fantastic movie. Congratulations to Fẹ́mi Adébáyọ̀. Congratulations to Lateef Adédìméjì. Ó kó ipa tó jọjú nínú movie yẹn. Congratulations to Bukunmi Olúwaṣínà. Ó ṣe dáadáa gan nínú movie yẹn. Congratulations to Ọdúnládé Adékọ́lá. Òun gangan ni ó open movie yẹn sin. Ọdúnládé Adékọ́lá ni wọ́n fi open ẹ̀ tó dé arrest interest everybody tó fi máa wò títí dé the end. Congratulations to Ìtẹ̀lẹ̀ the Icon. Ṣé ń sinwin ni àbẹ́ ń sí èrè? Bọ̀bọ́ yẹn ó ń gbá lórí ẹ̀ gan. Láti inú Ajagun Kólé ni mo ti like ẹ̀. Ajagun Kólé kan ọmọ rẹ̀ púpọ̀ kó ń bẹ́ẹ̀ ná, kó ń bẹ́ẹ̀ ná. Bọ́típa tó tún wá kó nínú Jagunjagun yìí, ó tún wá lágbára jù. Ibrahim Chatta, congratulations to Ibrahim Chatta. Bó tiẹ̀ jẹ́ wípé last scene la tó rí Ibrahim Chatta, ó dẹ̀ ń fi hàn, ó sọ nǹkan kan fún mi wípé movie yẹn ò tán síbẹ̀. Ó ṣeé ṣe kí continuation ẹ̀ kó tún ṣì wà. Ó ṣeé ṣe ká ṣì máa expect the second part of that movie, torí wípé last scene la rí Ibrahim Chatta. Ẹni tí Ibrahim Chatta jẹ́nu movie yẹn àti mọ̀ n tó wá ṣe àti mọ̀. I think we should watch out for the concluding parts of that movie. Jagunjagun movie ni. Èmi Olúfẹ́mi Omila ní Ìyàndá ọmọ George, mo endorse ẹ̀. 9 over 10 ni mo fún un.